Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ṣe wà o? Ẹ̀yin tèmi nílé, ẹ káàbọ̀ padà sí orí ètò wa. Sisi Tailor yín ló ń kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. So lénìí, mo máa kọ́ wa bí a ṣe lè rán aṣọ tí ó wà ní ojú ìwòran wa yìí. Tí a bá fẹ́ rán aṣọ yìí, tó bá jẹ́ àǹkárá ló fẹ́ lò, o máa nílò ọ̀pá 6 fún aṣọ yìí. Then àwọn measurement tó máa nílò ní shoulder measurement ẹ débi tí o fẹ́ kí apá dé. Then wàá tún wọn measurement bust ẹ, ọmú òun nìkan náà ni, àti length tó fẹ́ lò. Measurement péré ta nílò nìyẹn. So lónìí, mo máa lo trimmings yìí láti fi decorate iwájú aṣọ wa. Ṣé rí, trimmings mo máa fi decorate aṣọ yẹn. Ọ̀pá 6 ni mo dẹ̀ máa lò fún style náà. Mo ti máa nílò crinoline fún apá aṣọ wa kí apá náà lè stand. Òun ló máa jẹ́ ká apá aṣọ yẹn stand pẹ̀lú stay lélẹ̀, soft stay. So màá tú aṣọ mi báyìí, màá fold ẹ̀ sí ọ̀nà méjì first. Ẹ ṣáà máa wo mo ṣe fẹ́ fold ẹ̀. Àkọ́kọ́, fold ẹ̀ sọ́nà méjì báyìí. Màá fold ẹ̀, màá jẹ́ kó gùn gan so that by the time tó bá fold ẹ̀ again bíi triangle, á lè tó measurement length tó fẹ́. Ẹ̀hẹ́n, ṣó tí mo ṣe fold ẹ̀, màá fold ẹ̀ bíi triangle. So màá fold ẹ̀ bẹ́yẹn, màá wá gbé sí orí tábìlì mi. So alákọ̀ọ́kọ́, fold ẹ̀ gbọọrọ sísàlẹ̀ bíi one fold bẹ́ẹ̀ yẹn. So tí ìwọ tó bá fẹ́ mọ measurement tó lè lò, ó lè wọ̀n length tó fẹ́, bí tó yẹ 60, wàá wọ̀n 60 yẹn, wàá tún wá wọ̀n extra bíi 20 sísàlẹ̀ ẹ̀. Or kò kọ̀ ṣáà fold ẹ̀ bí mo ṣe kọ́kọ́ ṣàlàyé lálákọ̀ọ́kọ́ yẹn. But anyone tó bá fẹ́ ṣe, kò sí lè tó dà. Tó bá ṣáà fold ẹ̀, tó bá rí pé eventually kò tó measurement ẹ̀, wàá ṣáà tún fold ẹ̀, àbí bẹ́ẹ̀ yẹn náà ni. So mo ṣáà ti ṣe bí mo ṣe ṣàlàyé. So mo ti kọ́kọ́ fold length pẹ̀lú extra 20. Ẹ̀hẹ́n, mo tún wá fold ẹ̀ again bí eléyìí, bí triangle. Kí ni wọn ká tó ń pè triangle ní èdè Yorùbá o? So àṣà fold ẹ̀, ṣáà máa wo mo ṣe fold ẹ̀, ṣáà ti di mo ṣe fold ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ yẹn ni wàá ṣe fold ẹ̀. So tó bá ṣe fold ẹ̀ sí kí triangle yẹn ṣe tó, bẹ́ẹ̀ náà ló ṣe máa fẹ̀ tó nísàlẹ̀. Ẹ̀hẹ́n. So nǹkan tó kù báyìí tá máa nílò ní measurement láti center ẹ̀yìn wa débi tá fẹ́ kápá gùn dé. Ṣẹ̀ṣẹ̀ mo ṣe ṣe ń bí báyìí. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ yẹn ni. So fún ti customer mi, 14 ni mo lò, 14. So níbi ọwọ́ òkè yẹn, máa kọ́kọ́ wá bí tí mo ti máa rí 14 yẹn. So tí bá ti rí tí mo ti máa rí 14 yẹn, máa rule ẹ̀, máa fa ìlà yẹn. So tí bá ti fàlà yẹn tán, láti bí ìlà yẹn bẹ́ẹ̀ yẹn, máa wá wọn measurement orí ọmú mi wá sísàlẹ̀. Fún customer mi tí ẹ jẹ́ 11. So mo wọn 11 yẹn síbẹ̀ yẹn. Then màá tún fa ìlà yẹn náà. Orí ọmú yẹn mean nipple point. So tí bá ti fa ìlà yẹn, nǹkan tó bá kù báyìí ni pé màá tún wá wọn length tí mo fẹ́ kí gown mi jẹ́. So fún customer mi, length ẹ jẹ́ 58. Length ẹ jẹ́ 58. So màá wọn length àwọn 58 yẹn pẹ̀lú allowance tí màá fi tẹ̀ nísàlẹ̀, allowance tí màá fi hem ìsàlẹ̀ aṣọ mi. Ẹ ti rí. So nǹkan tó wá kàn báyìí ni pé màá wá wá sí bí ìlà orí ọmú yẹn, màá wá wọn circumference ọmú mi, màá divide ẹ̀ sọ́nà mẹ́rin. Nǹkan tí bust measurement yẹn tó bá ti jẹ́, divide ẹ̀ sọ́nà mẹ́rin. So wàá fi ease sí, ease 1, so that a lè ní àyè. Then wàá ṣe wàá fi allowance ẹ̀ sí. Allowance yẹn náà, one náà ti wà okay fún allowance. So tí bá ti ṣe bẹ́ẹ̀, màá wá rule ẹ̀ wá láti bí 14 yẹn wá sí bí orí ọmú yẹn. Ṣe ṣáà mo ṣe fàlà yẹn wá sísàlẹ̀. So níbẹ̀ yẹn, wàá wá curve ọwọ́ ẹ̀. Ṣé o rí mo ṣe curve ọwọ́ mi tí mo fi connect ẹ̀ mọ́ ibi tí actual measurement yẹn jẹ́? Ṣo ṣáà ti rí mo ṣe ṣe níbẹ̀ yẹn? Bẹ́ẹ̀ yẹn ni wàá ṣe ṣe. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. So tó bá yẹ pé Measurement tó fẹ́ kí apá fi tó jẹ́ pé inú náà ló ṣì wà, bí wàá ṣe rọra fọwọ́ curve ẹ̀ náà nìyẹn. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó kàn báyìí ni pé ká slant ibi èjìká yẹn. So màá kọ́kọ́ wọn 3 níbí báyìí, màá wá lọ wọn ibi tí measurement 14 mi dé lọ́nkán náà yẹn, màá wá wọn 1.5 wá sísàlẹ̀. So tí bá ti wọn 1.5 yẹn tán, màá confirm bóyá space tó kù níbẹ̀ yẹn sì tó nǹkan tí ibi tọ́wọ́ mi máa gbà jáde nínú aṣọ yẹn. So tí bá wọ́n débẹ̀, tí ò bá tiẹ̀ tó, mo tún lè gbé ìlà yẹn kí n jẹ́ kó kọjá wá sísàlẹ̀ díẹ̀ níbi ọmú yẹn kó lè fi tó. Ṣùgbọ́n eléyìí tó wà níbí báyìí, ó ti wà okay fún nǹkan tí mo fẹ́. So nǹkan tó kù báyìí ni kí n connect ẹ̀ 1.5 yẹn mọ́ ibi 3 yẹn. So màá connect bí eléyìí, màá dẹ̀ wá fi allowance tá a máa fi rán shoulder yẹn, máa fi sí half nìyẹn, màá fi half yẹn síbẹ̀ yẹn, màá tún connect ẹ̀ papọ̀. Ṣé ti rí bó ṣe rí nsìn? So a ti parí pẹ̀lú shoulder. So wàá make sure pé confirm bóyá nǹkan tó wà níbẹ̀ yẹn tó ṣẹ́kù síbẹ̀ yẹn bí ó sì tó circumference ibi tọ́wọ́ máa gbà jáde. Tó bá dẹ̀ tó, wàá extend ẹ̀ wá sísàlẹ̀ díẹ̀. So wàá extend ẹ̀ wá sísàlẹ̀ díẹ̀, okay? But nǹkan tèmi ní síbẹ̀ ó perfect fún ibi tí measurement ọwọ́ mi jẹ́. Nǹkan tó kàn tí máa wọ̀n báyìí ni bí ọrùn aṣọ ṣe máa fẹ̀ sí. So mo máa wọ̀n 3 fún bó ṣe máa fẹ̀ sí, 3. Then fún ti ẹ̀yìn, ṣe mọ̀ pọ̀nà mẹ́rin mo fold aṣọ yìí sí, so àtiwájú àtẹ̀yìn la fold papọ̀. So fún tẹ̀yìn báyìí, mo lo half, màá tún wá connect ẹ̀ papọ̀ bí eléyìí. Máa connect ẹ̀ papọ̀ bí eléyìí, ṣe ti rí. Then fún wájú ìyẹn, òun náà máa jẹ́ 3. So máa wọ̀n 3 wá sísàlẹ̀, 3. So màá tún connect òun náà papọ̀ bí eléyìí. But níwájú yẹn, ó sì máa tún ní slit. So láti ibi 3 yẹn, wàá wá wọ̀n ibi tó fẹ́ kí slit yẹn jẹ́. Ṣùgbọ́n first, tí bá fẹ́ gé aṣọ báyìí, ọrùn ẹ̀yìn ni màá kọ́ gé. Bá ṣe tán ni màá ṣẹ̀ gé ọrùn iwájú. Màá ṣẹ̀ tún wá, màá tún wá ṣẹ̀ṣẹ̀ wá la iwájú aṣọ yẹn díẹ̀ bíi 4 or 5 inches, depend bó bá ṣe fẹ́ kó gùn sílẹ̀ sí. Ṣùgbọ́n fún tutorial eléyìí, 4 ni mo lò. Tó ti bá ti gé iwájú tán later, mo wá là wá sísàlẹ̀ díẹ̀ sí 4 inches yẹn. Ṣó yé wa? So the next thing báyìí ni pé ká wá rotate length aṣọ wa kó tó di pé a gé bọ́tà. So màá wá sí ibi tí triangle mi ti bẹ̀rẹ̀ lókè pátápátá, màá wọ̀n débi tí mo fi measurement mi sí nísàlẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Nǹkan tó bá jẹ́, màá bẹ̀rẹ̀ sí ní rotate ẹ̀, màá máa yí, màá máa yí tape rule mi, màá máa yí, màá máa mark ẹ̀. So ẹ ṣáà ti rí ibi tí measurement mi dé nísàlẹ̀.
So màá continue láti máa yí tape mi mo ṣe ń yí, màá máa mark nǹkan tó bá jẹ́ so that a lè fún mi ní flare mi. So mo ti rotate ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn, màá connect gbogbo point mi papọ̀. So nǹkan tó kàn báyìí, láti bí bust measurement níbẹ̀, màá fà á lọ sísàlẹ̀ pẹ̀lú ruler mi. So tí bá ṣe yẹn tán, tẹ́ bá gbé aṣọ yìí sókè, ẹ rí i pé ní ìsàlẹ̀ yẹn, eléyìí tó wà ní ìsàlẹ̀ lábẹ́ yẹn kò dé ibi tí length yẹn dé. Ṣé rí? Kò débẹ̀. So later a máa join mọ́, but for now, a kọ́kọ́ gé síta so that màá lè ṣàlàyé fún wa bá ṣe máa join mọ́. So tí bá kọ́ fẹ́ gé báyìí, màá kọ́kọ́ gé ọrùn ẹ̀yìn. Ṣé mọ̀ pé half ní ọrùn ẹ̀yìn yẹn fi wálẹ̀, màá kọ́kọ́ gé. Then màá gé ibi èjìká yẹn.
Ẹ máa gé ẹ̀gbẹ́ ibi tí ọwọ́ ti máa gbà jáde. So tí bá dé ibẹ̀ yẹn, ṣe rí mo ṣe fẹ́ gé ibẹ̀ yẹn sí. Màá ra round ọwọ́ mi fẹ́ẹ́rẹ́fẹ́ bí eléyìí. Ẹ máa gé gbogbo ẹ̀gbẹ́ yẹn délẹ̀. So tí bá ṣe yẹn tán, màá tún wá gé ìsàlẹ̀ aṣọ yẹn. Ṣe mọ̀ pé a ti rotate bóyá ó ṣe máa fún wa ní flare yẹn, so máa gé. So mo ti gé tán sìn. So màá yọ eléyìí tó wà nínú ẹ̀ síta. Bí mo ṣe yọ síta yìí, ṣe ti rí, màá yọ síta. Mi ní yọ dé ìsàlẹ̀ tán, ṣe mọ̀ pé ìsàlẹ̀ yẹn a sì fẹ́ ṣe adjustment díẹ̀ sí ìsàlẹ̀ yẹn. So màá ra yọ síta díẹ̀ bí eléyìí. Màá wá gé ọrùn wájú. Màá gé ọrùn wájú. Màá tún wá la iwájú yẹn débi 4 inches tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Tó bá wù ẹ́, o lè là jù bẹ́ẹ̀ lọ, tó bá dẹ̀ wù ẹ́, o lè má là débẹ̀. Ṣé ti rí? Mo ti là tán bẹ́ẹ̀ yẹn. So màá fi ẹ̀yìn yẹn padà sí, màá arrange ẹ̀ padà sí bó ṣe rí tẹ́lẹ̀. Ìdí tí mo fi yọ ẹ̀yìn yẹn kúrò nínú ẹ̀ kí tó gé ọrùn yẹn pé ká má lọ ṣe mistake gé ẹ̀yìn yẹn mọ́ wájú, ṣó yé wa? So nísìnyí màá wá join mọ́ ìsàlẹ̀ aṣọ wa. Ṣé mọ̀ pé mo sọ fún wa lẹ́ẹ̀kan pé ìsàlẹ̀ yẹn kò gùn dé, ṣé rí? Pé ibẹ̀ yẹn ò gùn dé ibi tí yẹn gùn dé. So màá join mọ́.
So màá ra mú pieces lára eléyìí tá gé dànù kúrò yẹn. Màá fold ẹ̀ sọ́nà méjì bí eléyìí, màá rọra fi ẹnu wọn kọ ẹnu. Màá gbé lé ara by 1 inch. Ṣé rí pé ọ̀nà méjì ni pieces yẹn wà? Màá gbé lé ara pẹ̀lú half inch. Ó depend bí nọ́mbà tó wà ní etí ajé yẹn bá ṣe gùn sí ṣá anyway. So tó jẹ́ pé nọ́mbà yẹn kò fẹ̀ dáadáa, o lè gbé lé ara pẹ̀lú half, but tó bá gùn bí eléyìí báyìí pé nọ́mbà yẹn gùn gan, mo gbé lé ara pẹ̀lú one so that by the time tí bá rán aṣọ yẹn, etí nọ́mbà yẹn kò ní máa hàn ní ojú aṣọ mi. So tí bá ti gbé lé ara tán báyìí, màá wá fi pin mú papọ̀. Màá fi pin mú. Ó kan dandan kó fi pin mú so that kò ní yẹ̀ fúnra. Ṣé mo ṣe ra fi pin mú dáadáa so that by the time tí bá gbé sókè kò ní sá fúnra wọn. So now màá wá turn ẹ̀ sí bí eléyìí so that màá lè rí ojú ibi tá gé tẹ́lẹ̀. Ṣé ṣá rí ibi tá gé tẹ́lẹ̀, pójú yẹn ṣì hàn. Màá kọ́ follow nǹkan tá ti gé tẹ́lẹ̀ yẹn ni màá fi gé eléyìí bọ́ta. So now tí mo ti gé bọ́ta tán, màá wá tún wá yọ pin yẹn kúrò ńbẹ̀. Màá ṣẹ̀ wá pin ẹ̀ dáadáa bí màá ṣe rán. Màá mú kan, màá match ẹ̀ mọ́ ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ yẹn, ojú sójú, so that màá bá ti fẹ́ rán later, mi ní lè ṣe mistake. Màá lè rán dáadáa bó ṣe yẹ kí n rán. Ṣé ṣá mo ṣe ra ṣe báyìí, mo mú ẹ̀gbẹ́ kan lára aṣọ yẹn, mo mú ẹ̀gbẹ́ kan lára pieces yẹn, ojú kọjú sójú, mo pin ẹ̀ normal bí màá ṣe rán lórí machine, màá tún ṣe ẹ̀gbẹ́ kejì náà bẹ́ẹ̀. Ṣé ti rí? Mo ti ṣe tán bẹ́ẹ̀ yẹn. So that tí bá fẹ́ rán, á lè rọrùn fún mi. So a ti gé aṣọ wa tán. So eléyìí tó kù báyìí ni pé ká wá gé apá sí aṣọ wa. Ìwọ tó bá dẹ̀ fẹ́ fi àpò sí, wàá kọ̀ wọ́n 19 wá sísàlẹ̀, or kó wọ́n waist length ẹni yẹn kó wá sísàlẹ̀ by 1 or 2 inches láti waist length yẹn. Wàá notch ẹ̀, ibi tápò máa wà nìyẹn. So now láti gé apá aṣọ yẹn, nǹkan tó kàn báyìí ni pé kí n wọ̀n ibi tí ọwọ́ fẹ́ gbà jáde níbí báyìí. Nǹkan tó bá jẹ́ òun ni màá wá lò láti fi get bí mo ṣe máa gé circle apá yẹn. Ṣé mọ̀ pé flare ló wà lápá yẹn, òun ló máa determine bí màá ṣe get ẹ̀. So ìgbà tí mo wọ̀n nǹkan tó wà níbí báyìí, ó fún mi ní 8.5. 8.5 ló fún mi. So màá wá mú aṣọ mi, màá fold ẹ̀ sí ọ̀nà 16. Ọ̀nà 16 màá fold ẹ̀ sí. Mo ṣe kọ́kọ́ fold sí méjì, mo tún fold ẹ̀ again. Màá tún padà fold ẹ̀ bí eléyìí. Màá ṣẹ̀ wá gbé wá sísàlẹ̀. So tẹ bá kà á ńsìn báyìí ńsìn, ọ̀nà mẹ́jọ ló wà yìí ní fold yìí. But mo tún ì máa tún fold, á wá wà ní ọ̀nà 16. So ó ti wà lọ́nà 16 báyìí, tẹ bá kà ọ̀nà 16 ni mo fold ẹ̀ sí báyìí. Ṣé rí? So màá wá mú
8.5 tí mo wọ̀n lẹ́ẹ̀kan yẹn, màá wá divide by 6.28. 6.28 yẹn, formula tán fi ń get radius circumference circle ni. Ẹ ní ìdá tí yọra yín lẹ́nu. 6.28 yẹn, ìyẹn ṣáà lò 6.28. Ẹ bá ti get nǹkan tí ó jẹ́ tẹ wọ́n, bó jẹ́ 9 lẹ́wọ̀n tó jẹ́, ẹ kọ divide by 6.28, àbí? Tẹ bá ti divide, nǹkan tó bá ti fún yín, òun lẹ máa wá fi ṣe radius circumference yẹn. So ìgbà tí mo divide 8.5 yẹn by 6.28 yẹn, ó fún mi ní 1.3. So 1.3 yẹn ni radius, but length tí mo fẹ́ kí apá flare yẹn jẹ́, mo fẹ́ kí àti nǹkan tí màá fi fold àti everything, mo fẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ 7. So 7 yẹn, màá kọ̀ ro 1.3 yẹn. Bá ro 1.3 pẹ̀lú 7, á jẹ́ 8.3. So màá rotate 8.3 yẹn bí mo ṣe ń ṣe níbí báyìí. 8.3 ni mo kọ̀ rọra rotate bẹ́ẹ̀ yẹn. So màá yí 8.3 yẹn, mo ṣe yí round bí eléyìí. So màá wá gé síta, màá gé síta. But tí bá gé síta tán sí báyìí, circle mẹ́rin péré eléyìí máa fún mi. Mo sì tún yìí need another one. So now mo tún wá rotate 1.3 radius yẹn. Mo ní eléyìí báyìí sí, màá kọ́ ro, màá yí 1.3 yẹn, mo ṣe ń yí yí round bẹ́ẹ̀ yẹn. So circumference, radius circumference ta calculate yẹn. So mo ti gé bọ́tà tán sí, but kí tó di pé mo gé radius yẹn síta, màá tún fi eléyìí, màá tún fi gé mi exactly bí eléyìí. Yẹ pé mo fold aṣọ yìí sọ́nà 16, màá tún fold ẹ̀ wá sílẹ̀ again bẹ́ẹ̀ yẹn sí ọ̀nà 16 again, because ṣe mọ̀ pé aṣọ yìí náà la máa fi ṣe lining apá yẹn. So that màá tún gé náà exactly bẹ́ẹ̀ yẹn, so that by the time tí bá ṣe tán sí, circle mẹ́jọ ni màá ní. So mo ti gé tán sí, màá wá ṣẹ̀ṣẹ̀ wá gé radius yẹn. So radius yẹn, 1.3 ni mo rotate, so òun náà ni màá tún rọra gé bẹ́ẹ̀ yẹn. Ṣé ti rí? So tí bá wá open ẹ̀ báyìí sìn, á fún mi ní flare lọ́nà mẹ́jọ. Màá dẹ̀ ra notch ẹ̀ bí mo ṣe notch ẹ̀. Notch yẹn, ó máa help wa later, torí a sì máa la àwọn circle wa, a sì máa la. So tẹ bá open ẹ̀ báyìí, ẹ rí ọ̀nà mẹ́jọ ni circle yẹn wà, ọ̀nà mẹ́jọ ló wà. Ṣé rí? Mẹ́rin kan nìyẹn, mẹ́rin míì tún ní ní ọwọ́ mi ní side bí. So mẹ́rin mẹ́rin lè máa lò fún apá kọ̀ọ̀kan. Méjì á jẹ́ normal apá, méjì míì á jẹ́ lining fún apá yẹn. So mẹ́rin lè máa lò fún apá aṣọ kọ̀ọ̀kan. So nǹkan tí màá wá ṣe nísìnyí báyìí ni màá lẹ lace mọ́ lórí, torí mo fẹ́ design ẹ̀ pẹ̀lú lace. So màá kọ́kọ́ lẹ lace yẹn mọ́. Ó tó o bá fẹ́ lẹ lace mọ́ náà, kò compulsory o, but stay compulsory kó lè jẹ́ kó dúró dáadáa. So mo lẹ stay mọ́. Ṣé ṣá mọ̀, soft stay ni mo lò ń bí báyìí. Màá lẹ soft stay mọ́ ní òdì. Then ní ojú, màá wá lẹ lace mọ́. Lace yẹn fún decoration ni, kó kàn lè fi fine náà ni, kò kan dandan. So mo ti lẹ lace mọ́. Màá lẹ lace mọ́ mẹ́rin. Ṣó yé wa? Màá lẹ lace mọ́ mẹ́rin lára àwọn circle yẹn, so that eléyìí tó bá ní lace kan àti eléyìí tí ò ní lace kan, ṣé tí ó ti yé wa bẹ́yẹn? So bí màá ṣe ṣe nìyẹn. Ṣé ti rí? So méjì tó ní lace á jẹ́ apá aṣọ ẹyọ kan, méjì tí ò ní lace á jẹ́ lining fún apá yẹn. So now mo wá slice ẹ̀. Ṣé mo sọ fún wa pé màá slice, màá gé lẹ́ẹ̀kan yẹn? So mo ti gé báyìí ńsìn, so that màá lè join ní flare méjì méjì papọ̀, á lè fún mi ní apá aṣọ kọ̀ọ̀kan. Then eléyìí tí mi lẹ lace mọ́ lórí yẹn náà, máa gé náà, màá slice ẹ̀ náà ní bí mo ṣe slice eléyìí tó ní lace, so that ìyẹn náà á lè jẹ́ lining. So eléyìí ńsìn báyìí, tí bá join ní méjì papọ̀ ńsìn, òun ni mo máa lò fún apá kọ̀ọ̀kan, apá aṣọ ẹyọ kan. Ṣé rí báyìí bó ṣe wà yẹn? Apá aṣọ kan òun leléyìí. So màá wá mú eléyìí tí mi lẹ lace mọ́, òun náà màá là bí eléyìí. Ìyẹn lá wá jẹ́ lining fún eléyìí tí ó ní lace yẹn. So màá tún mú eléyìí náà, màá join wọn papọ̀ bí eléyìí. So òun lá jẹ́ lining fún yẹn. Ṣó ti yé wa báyẹn ńsìn? So méjì tó tún ní lace míì bí báyìí, màá là òun náà. Òun ni apá aṣọ ẹlẹ́ẹ̀kejì. Òun ni apá kejì aṣọ, apá the other apá. Then eléyìí tí ò ní lace ìyẹn náà, màá tún là, màá tún join ẹ̀, òun lá jẹ́ lining fún eléyìí tó ti ní lace yẹn. Ṣó yé wa bẹ́yẹn? Tó bá yé wa, ẹ fi sílẹ̀ sínú question, màá dáhùn nínú comment.
So now ẹ jẹ́ ká máa rán aṣọ wa. Nǹkan alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ni pé ìsàlẹ̀ aṣọ tí ò tó lẹ́ǹkan tá join mọ́ yẹn, ibẹ̀ ni màá kọ́kọ́ ti bẹ̀rẹ̀. Ibẹ̀ yẹn ni màá kọ́kọ́ rán, so that màá mọ̀ pé yẹn ti kúrò lọ́nà. So tí bá ti rán bẹ́ẹ̀ yẹn tán, màá wá mú wájú àtẹ̀yìn, màá gbé wọn lórí ara, ojú á kọjú sójú, màá wá join wọn níbi èjìká. Ṣé ti rí? Màá join wọn níbi èjìká bí eléyìí. Bá join èjìká kan tán, màá tún join èjìká kejì. Ṣé mọ̀ pé half inch la fi allowance yẹn ṣe, so half inch náà ni wàá fi join wọn papọ̀.
So next a ṣe ni pé mo ti gé àpò. Mi tí fi hàn wá bá ṣe ń gé àpò, but mo fi àpò síbi tí ó yẹ kí àpò wà. So kí fídíò má bàa long jù náà ní gbogbo pé mi fi hàn wá yẹn. Ọjọ́ mi máa ma fi hàn wá bí wọ́n ṣe gé àpò. So now tí mo ti fi àpò síbi tí ó yẹ ká àpò wà, nǹkan tó kù báyìí ni pé ká wá parí ibi ọrùn aṣọ wa. Ṣé mọ̀ pé ó máa ní collar? Ó máa ní collar. So màá wá open ẹ̀ bí mo ṣe open ẹ̀ yìí, so that màá lè fi facing síbi slit. Ẹ mọ̀ pé àlà ibi iwájú. So màá lè fi parí ibi iwájú tó ní slit yẹn. Ṣé rí bó ṣe rí? Màá ra gé kíní kékeré yẹn, màá gbé síbẹ̀. Ṣé rí? Màá kọ́kọ́ fold ìsàlẹ̀ kíní kékeré tí mo gé yẹn. Kíní tí mo gé ó gùn kọjá ibi tí slit yẹn dé pẹ̀lú extra four, so that màá lè fi turn ẹ̀. Ẹ̀gbẹ́ méjèèjì náà máa tẹ̀ wọnú bí eléyìí. Ṣé ṣá máa, ẹ máa rí bí mo ṣe ń ṣe, ó rọrùn. A kàn fẹ́ fi eléyìí, a kàn fẹ́ fi parí ibi slit tó wà ní ibi iwájú yẹn ni. So now tí bá wá ṣe tán sí, màá locate center ẹ̀. Ṣé rí? Màá locate center ẹ̀. So màá wá gbé ibi tá là níwájú níbi ọrùn aṣọ wa yẹn sórí ẹ̀ bí eléyìí. Ṣé rí ibi tá là níwájú aṣọ wa ni? Màá ra gbé sórí ẹ̀ báyìí. Màá jẹ́ kí kíní tí mo gé yẹn, màá jẹ́ kó gùn kọjá bí ọrùn yẹn díẹ̀. So màá wá rán round níbi slit yẹn. Màá rán round. Màá rán yíká bí mo ṣe rán yìí. So tí bá ti wá ṣe tán, màá wá là á. Màá là á. But mi ní ṣe mistake gé ojú ibi tí mo rán o. Ṣé ti rí bí mo ṣe là bẹ́ẹ̀ yẹn? Màá wá turn ẹ̀ sí òdì. Ṣé mọ̀ pé ojú àtojú ni mo fi rán tẹ́lẹ̀, so tí bá ṣe rán tán sí, màá wá turn ẹ̀ sí òdì, màá wá iron ẹ̀. Màá iron ẹ̀ bí eléyìí.
So tó bá ti iron ẹ̀ tán bí eléyìí, nǹkan tó bá ṣẹ́kù síbi ọrùn yẹn, wàá kàn rọra trim ẹ̀ kúrò bẹ́ẹ̀ yẹn. So tó bá ti ṣe yẹn tán, nǹkan tó kù báyìí ni ká gé collar sọ́rùn. So wàá mú tape ruler, wàá wọ̀n ọrùn yẹn yí káàkiri láti bí wàá wọ̀n round dé òdì kejì lọ́hùn. So nǹkan tó bá jẹ́ òun la máa lò láti fi gé collar. So ìgbà tí mo wọ̀n eléyìí, mo get 17. So mo fold aṣọ mi sọ́nà méjì. Màá tún wá fold ẹ̀ again síwájú sí i, á wá bọ́ sí ọ̀nà mẹ́rin. So ọ̀nà mẹ́rin ni mo fold ẹ̀ sí bó ṣe wà yìí. So now mo ti fold aṣọ mi sọ́nà mẹ́rin. Nǹkan tó kù báyìí ni ká wọ̀n measurement ọrùn yẹn sí. So ìgbà tí mo wọ̀n ọrùn, mo get 17. So tí bá da sọ́nà méjì, á fún mi ní 8.5. So màá add half inch sí fún allowance, á wá jẹ́ 9. So màá wọ̀n 9 yẹn bí eléyìí. Ṣé yé wa? So màá wá síbẹ̀ yẹn, màá wọ̀n 1 wá sókè. So màá wá connect ẹ̀ padà bí eléyìí. Then màá tún wá wọ̀n 2 and quarter lọ sókè ńbẹ̀ yẹn. Màá wá sí ẹ̀gbẹ́ bí náà, màá wọ̀n 2 and quarter. So màá tún connect ẹ̀. Ṣé rí? Màá wá round ọwọ́ mi níbi ọwọ́ iwájú yẹn bí eléyìí kó lè ní round shape. Ẹ ti rí bó ṣe rí. And that's it, collar ti ready. So nǹkan tó kù báyìí ni kí n gé síta. So tí bá ti gé tán sìn, tó bá máa fi ṣí, ọ̀nà méjì ló máa wà, ṣé ti rí? Ọ̀nà méjì ló máa wà. So nǹkan tó kù báyìí ni ká lẹ lace mọ́. So màá fi hemming gum mi sórí ẹyọ kan bí eléyìí, ẹyọ kan la máa lẹ lace mọ́. So wàá gbé lace yẹn lé, wàá dẹ̀ iron ẹ̀ lé lórí. So ìsàlẹ̀ bí eléyìí, máa fold ẹ̀ sókè pẹ̀lú half, màá fi iron tẹ̀ sókè bí eléyìí. So collar wa ti ready. Tó bá like náà, dẹ̀ lè fi stay sí, wàá rọra fi soft stay sínú ẹ̀. But torí pé mo ti lẹ lace mọ́ ló jẹ́ má lo stay nínú bíbá yìí. So nǹkan tó kàn báyìí ni pé ká attach ẹ̀ mọ́ ọrùn. So òdì aṣọ mi ní eléyìí. Màá notch center collar yẹn, then màá notch center ọrùn aṣọ yẹn náà. Ṣó yé wa? Màá notch center ẹ̀. So láti center ọrùn yẹn lẹ́yìn, wàá rán wá sẹ́gbẹ̀ẹ́ kejì. Then wàá tún padà sí center ọrùn yẹn náà, wàá tún rán lọ sí ẹ̀gbẹ́ kejì again.
Ìdí tá fi ṣe eléyìí ni pé kí gbogbo ẹ̀ kó lè balance dáadáa. Ṣé ó ti yé wa? So mo ti ṣe ẹ̀gbẹ́, mo ti ṣe kan tán. So màá tún wá gbé the other one yẹn lé lórí bí eléyìí. The other collar gbé lé lórí bẹ́yẹn. Ojú á kọjú sójú. Ṣó rí mo ṣe ṣe ojú kọjú sójú bẹ́yẹn. Ojú collar alákọ̀ọ́kọ́ á kọjú sí collar ẹlẹ́ẹ̀kejì, ṣé ti rí? So wà tún wá rán náà round ọrùn yẹn. Ṣé ṣáà mo ṣe rán? So tó bá ti rán round tán, wà á notch ẹ̀. Tó bá ti notch ẹ̀, wà wá turn collar yẹn sójú, wà wá top stitch collar yẹn sí ojú aṣọ. Ṣé ó ti yé wa? So bí mo ṣe ṣe nìyẹn. Ó easy gan. Ìwọ ṣá máa wo bí mo ṣe rán so that o lè zoom ẹ̀ náà kó lè rí dáadáa. So tó bá ti turn ẹ̀ sójú bẹ́ẹ̀, wà á lọ lọ̀, wà á dẹ̀ fi hemming gum sínú ẹ̀ so that á lè rọ̀ ẹ́ lọ́rùn or kó kàn top stitch ẹ̀. Mo ṣà ṣe ṣe yẹn is easy. So collar ti ṣe tán bẹ́yẹn. Nǹkan tó kàn báyìí ni pé a máa close side aṣọ wa. So tá bá ti close side aṣọ wa tán, a wá fi apá sí. So apá aṣọ mi ní bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a máa join ẹ̀ papọ̀. So tó bá ti join ẹ̀ tán, sórí, wà á tún join eléyìí tí a fẹ́ fi ṣe lining náà. A join òun náà. So tó bá ti join méjèèjì, wà wá gbé wọn lérí ara. Eléyìí tó fẹ́ fi ṣe the right side àti eléyìí tó fẹ́ fi ṣe lining, wà á gbé wọn, wà á make sure pé join aṣọ yẹn wọ́n match. So tó bá ti rán wọn tán, wà á tún wá rán crinoline sí etí ẹ̀ round bí eléyìí. Ṣé o ti rí bí mo ṣe ṣe? Bẹ́ẹ̀ náà máa ṣe rán. So tó bá ti ṣe tán, wà á turn ẹ̀ sójú, wà á iron ẹ̀, wà á dẹ̀ fix apá yẹn sí ara aṣọ yẹn. By the time tó bá ti ń fix apá sí ara aṣọ, wà á make sure pé ìlà èjìká àti ìlà tó fi join pieces circle yẹn papọ̀, wọ́n align papọ̀. Tó bá ṣe gbogbo ẹ̀ dáadáa, gbogbo ẹ̀ rẹ́gí ló máa bọ́ sí, kò ní sí excess kankan. But tó bá ní eléyìí tó bá ní excess, o lè rọra pleat circle, flare yẹn sí ara apá yẹn. Ṣó yé wa? And that's it. Níbi ni a máa parí aṣọ wa sí lénìí. Outcome aṣọ wa ni. Bye.
I've been making moves like a ninja. I could play it cool like I'm winter. I can make it rain like a cash tsunami. Wanna slip and slide, we can link up. Working all the time, make it dollar. Be a suit and tie to make a dollar. Wanna live life like I'm on vacation. Gotta get those good vibrations.